Ẹni oko mo ní ẹ máa bọ̀ wálé o. Ẹni odò mo ní ẹ máa tara ṣàṣà máa bọ̀ o. Nítorí ẹni bí ẹni ní èèyàn bí èèyàn. Ọmọ́wùnmí Ganiya ọmọ Imam Abákẹ́ aya Skyward ni mò ń ké sí. Bí n bá rẹ́ni bẹ́ẹ̀ ni màá wí o. Bí n bá réèyàn bí èèyàn máa ròyìn. Ganiya ṣe èèyàn. Àbákẹ́ ò fi tiẹ̀ sílẹ̀ gbọ́tẹni ẹlẹ́ni. Happy birthday to you Ganiya. Lónìí ṣàlọ́jọ́ bí rẹ kó igi ògbóbi olúgbògbò tí ń gbó, kó o gbóbi olúgbògbò tí ń gbò, kó o gbóbi àgbà kan àgbà kan tó fọmọ òwú ṣòǹde lọ́jọ́sí, ọmọ òwú yọ títí tó fi dókínní. Ọmọdé ni ẹ o, kórí dẹ̀ ẹ́ lágbà, kọ́lọ́run má dàrin ìwọ àtọkọ rẹ rú, káwọn òbí ó jèrè rẹ, kí wọn náà ó jèrè ara rẹ, kó ṣe fáwọn òbí tó bí ẹ jẹ. O ò ní tètè kú o, mo rójú ọlà lára rẹ. Jẹ́ ń ṣe wérewère o, jẹ́ ń ṣe wàràwàrà, jẹ́ ń bẹ́ẹ̀ lélẹ̀ bàbá tó bí ẹ lọ́mọ. Ìwọ ọlọ́mọ nílọrin Àfọ̀njá. Ìlú ọba tí yín ni mo dé tí wọn ò léegun, ìlú ọba tí yín ni mo wọ̀ tí wọn ò lóró, ẹṣin léegun lé wọn, ọkọ̀ lóró bẹ̀. Ìlú tó ti fi kálámù dánmọ́lẹ́kùn àríṣe kọ́ńdúkọ́ńdú, ọmọ àfikéwú ṣọlá, ọmọ àfi wàhálà gbọ́rẹ́. Ìfẹ́ tí wọ́n ní sí Kùránì nílé Ìlọrin ni wọ́n fi jogún àṣírí Àbákẹ́, àṣírí rẹ̀ òkúkú ní tú. Wọ́n bá ń torí ibú ńkọ́bọ̀ ò ní rówó rà, tó bá ń tòfò lè pín ní kò ní sówó lápò rẹ, tó bá ń takú ọwọ́ ọ̀wọ́ ní gbàǹjo kó tó lọ́dọ̀ rẹ a sì tán nílẹ̀. Ọmọ́wùnmí ò ní kánjú kú, wọn ò ní fẹ́ gbà fún ẹ lóúnjẹ, oṣù onífilé rẹ ṣe bùgbé, àwọn oníyà lọ́ọ̀dẹ̀ rẹ, gbogbo ayé ò ní lù fún ẹjọ́, wàá ṣẹ̀mí nínú ọlá ńlá pẹ̀lú ìdẹ̀ra, ìgbésí ayé rẹ ò ní burú, wàá rí gbà lò lóòrèkóòrè. Àti wájọ ṣọdún èyí náà ó lágbára aláwùrọ̀ bí àwùjọ dẹ̀mí.